Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ká kọ́ wọn lédè tó yanrantí, kọ́ má bójóbójó. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara. Káyà tọ́jú ilé, kó tọ́jú ọmọ, kó tó tọ́jú ọmọ. Wọ́n ní ká mú ìṣẹ̀ṣe wá sí ìrántí, káṣà wa má máa parun o. Wọ́n ní ká fi ìlẹ̀kẹ̀ sọ́rùn sí bèbè ká ṣàfihàn lóde. Ọmọdé ìrágbà fín, àgbà kì í rọ́mọdé jẹ. Ká fìfẹ́ hàn síra wa, ká mẹ̀mú nínú ìhà kan. Yorùbá ló ní wa rere. Mo ní a kì í hùwà ìbàjẹ́ nílé lóko lẹ́yìn odi o. Ọ̀nìrìṣà ló ní ká mú ìṣẹ̀ṣe wá sí ìrántí, káṣà wa má máa parun. Bàbátúndé ló ní ká gbé, Ọ̀nìrìṣà ló ní ká gbé. Adéyẹyè ló ní ká gbé lárugẹ, ká gbé, ká gbé, ká gbé, ká gbé, ká gbé, ká gbé lárugẹ. Bóyá gbé, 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 ìwà wa lárugẹ o. Ká gbé o, àṣà wa lárugẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.